Gbogbo ẹ̀yin online judge, ẹ̀ Yorùbá Wuyì, mo máa ń sọ fún yín wípé omi gbóná ni ẹjọ́, ẹ má jẹ́ kó dàjò yín. Ẹ káàbọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí according to the time. Ṣé ẹ ti gbọ́rọ̀ Láìdé Oyèdèjì? Mo kàn sáré wá sọ fún yín ni wípé I will say omi gbóná lẹ́jọ́. I have been saying omi gbóná lẹ́jọ́ and I will continue saying omi gbóná ni ẹjọ́, ẹ má jẹ́ kó dàjò yín. If you have been my lover, my follower látilẹ̀, gbogbo ẹ̀dá bá ti wo, yẹ kí n ṣe free advertisement fún sister mi yẹn, Bíọ́lá Adébáyọ̀. Ẹ lọ sórí page, ẹ lọ sí YouTube channel ẹ, kẹ́ lọ wo full interview lórí Talk to B. Talk to B ló po program yẹn. Ó gbé Láìdé Oyèdèjì wá. Láìdé Oyèdèjì ní obìnrin gẹ́ẹ̀ tó ṣe ìdí, lady kan wáyé tó ṣe ìdí, ó ṣọyàn, ó ṣe gbogbo ẹ̀, bóyá limpu àbí kí náà pè. Ṣé ẹ ti gbọ́ story ẹ̀? Gbogbo ẹ̀yin tẹ̀ ń bù, mo wo fún fídíò yẹn lórí YouTube, mo wo lórí Instagram, mo tún lọ wo lórí YouTube. Mo lọ wo nípa Láìdé Oyèdèjì. Ẹ lọ wo ẹkún tó fi ayé ẹ̀ sùn. When I always tell you, omi gbóná ni ẹjọ́, ẹ má jẹ́ kó dájọ́ yín o. You don't judge people because you can never tell what people are going through. Láìdé Oyèdèjì everybody ń bu, ó ní ó lọ sọyàn, ó lọ ṣèdí, aṣẹ́wó ni, igbá ni, àwo ni. I am very sure story ẹ̀, tí èèyàn 5,000 bá wo story ẹ̀, mo lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà pé 4,900 èèyàn ló máa sunkún. Èmi náà kí n bẹ tẹ́ kí mo kí yẹn káàárọ̀, ẹ káàsán according to the time, ẹ kú dédé àsìkò yìí. Story Láìdé tó gẹ́gẹ́ tó ṣe dí onítíátà tó ṣe gbogbo ẹ̀ yẹn, ẹ lọ wo Láìdé Oyèdèjì. Even host ẹ̀ gan, ó ń sun ẹkún báyìí ni. Mo wá ka, mo wá lọ sí comment section, mo lọ ń ka comment. Many people are saying, Can she please unblock me?" Then I know she has blocked many people and they are saying, Can you please unblock me?" Tó bá block ẹ pẹ̀lẹ́pẹ̀ gan ló máa fi, tó bá fi unblock ẹ gan pẹ̀lẹ́pẹ̀ ni. You don't judge people because you never can tell what people are going through. Though àwọn èmi rẹ̀ mi sìn bẹ́ẹ̀ mi ṣe wò, èmi ò sunkún púpọ̀ because ẹ máa ríyàn níta lórí internet. You don't let internet make you láti máa judge èèyàn. Curtain tó wà lẹ́yìn mi tó ń ṣòro bí ash colour mọ́ white ló ń ṣò. This curtain is golden. I purposely stand here láti fi ṣe kíní fún curtain tí mo wà lẹ́ tí mo dúró tì, gold ni. Aṣọ tí mo wọ̀ yìí, gold, gold and silver ni. Ẹ wo ohun tó gbé jáde lórí internet. Àwọn kan náà tó yẹ pé wọ́n bá yẹn máa set iná, tó máa set iná yẹn báyìí, wọ́n á set iná yẹn tó yẹ pé gbogbo tó tí ò gold ń bẹ̀ gan á yọ jáde ń bẹ̀. Àwọn kan tó yẹ pé ẹ wo bí iṣẹ́ ní láti fi iṣẹ́ nì bí tó ṣẹ́ ní tì ní jẹ́ kí tó kọ́ ṣe show yìí. Àwọn kan tó yẹ pé we just come online, àwọn ò care. Wọ́n ní internet máa san owó tó wá fún àdìbáyé kí ni ọ̀kẹ́. I don't care. Bí curtain ẹ̀yìn mi ṣe jẹ́ gold, aṣọ tí mo wọ̀ yìí tó jẹ́ gold, pé colour mi ló ń yọ yìí, bí ayé orí internet ṣe rí nìyẹn. Many people are just living their life as they pleases, but many people, wọ́n mọ báyìí máa ṣe package tó máa package life yẹn, wọ́n á package irọ́ fún yín. They live, some people live fake life. Ah, my mentor, my concability. You just gbà tí mo kí ní Láìdé Oyèdèjì, bóyá mo ń sunkún ni o, bóyá mo ń rẹ́rìn ni, me, I don't even understand, because bí wọ́n ń ṣe mú sọ́wọ́ gbà yẹn tẹ́tẹ́ sórí àtẹ, ó ṣe dí, ó ṣe gbá, ó ṣọyàn, ó kọ́kọ́ kalẹ̀, ó ti fi ọkọ̀ kan, ó kọ̀ kalẹ̀, ó fẹ́ ọkọ̀ kejì, ó kọ̀ kalẹ̀. Wọ́n ní tẹ́ bá bí kọ́kọ́kọ́kọ́, ó máa ríro. Go on Talk to B on YouTube. Abíọ́lá Adébáyọ̀ ló ń ṣe kínní yẹn. Wọ́n ń pe àwọn òṣèré wá, wọ́n ń sọ ìrírí ayé wọn. Ó sọ tiẹ̀, gbogbo èèyàn ló ń sunkún.
Mo lọ mo jókòó báyìí, mo wo comment lórí YouTube, gbogbo èèyàn báyìí. If you have not watched it, go and watch it. I am doing free advertisement for Aunty Biola. Go and watch it there. Go and listen to her, what she have gone through. Many things. Kí obìnrin tó lè bí ọmọ, kọ́mọ ẹ kọ́mi tó máa gbé ọmọ káàkiri fún ọdún 5, 5 good years. Kò ọmọ lè jẹ, kò lè mú, kò lè rìn, kò lè sọ̀rọ̀, kò lè gbọ́. Wọ́n wá ń ṣe operation lórí ọmọ ẹ lójoojúmọ́. Ó tó bá ti yọ lọ hospital báyìí, táwọn èèyàn bá ti rí òun báyìí, wọ́n ti mọ̀ pé àwọn ti dé. Germany, láì ṣe Nàìjíríà, Nàìjíríà náà wọ́n yà á ti kú tipẹ́. Germany, wọ́n fún ní free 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 doctor, free igbá. Wọ́n táwọn bá ti ojoojúmọ́ náà ń ṣe operation fún, torí torí náà fi ń ṣe operation fún. And this is what somebody is going through, putting it under her armpit, tó dẹ̀ pa bí àmọ́ báyìí, don't go through. But I think she find ó ní tó mú lọ ṣe àwọn lipo tóun ṣe yẹn, ó láti kékeré, láti 15 years of age lòun tí ń wò pé tóun bá lówó, òun máa tún ara òun ṣe, torí bully yìí ni. Wọ́n lóun ti dúdú jù, wọ́n lóun ò fine, ó tún máa bímọ tán, ọyàn tún ṣe pẹlẹbẹ, tó ẹ̀ lòun ti lọ rí èsì ọyàn. Àwọn ọbẹ̀ yẹn ló ti dùn èmi fún àwọn ọbẹ̀ yẹn, because bó ṣe lọ rí èsì ọyàn ẹ, tó lọ ṣe dí, tó ṣe gbá, tó ṣàwo náà, wọ́n bú epo dúdú tó wà tún lọ bó dúdú ẹ ní. The same way wọ́n yẹ ṣe fún Michael Jackson nìyẹn, tó bẹ̀rẹ̀ sí ní bo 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 bo, tó fi bóra débì kan. Ṣé wọn náà lọ bó ara ẹ? Don't 2024, no gree for anybody. Wúyì lórúkọ mi. 2024, no gree for anybody. Live your life the way it pleases you. No, no gree for anybody. No gree. Live your life the way it pleases. Tó bá ń ta ló sọ bẹ́ẹ̀, sọ pé Wuyì ló sọ bẹ́ẹ̀. Live your life the way it pleases you. Nobody will tell me. If you like, just ẹlẹ́ni jẹ́bẹ̀jẹ̀bẹ̀ wàhálà tiẹ̀ nìyẹn. To me, to live my life kó lè please me, problem tèmi nìyẹn. Tiẹ̀ láti sọ̀rọ̀ pé kinní kan, ìṣòro tiẹ̀ nìyẹn. Yes, Wuyì ló sọ bẹ́ẹ̀. Don't, no, 2024, no grief for anybody. Live your life the way it pleases you. Ẹ lọ, ẹ lọ, ẹ lọ wo kíní lady yẹn. Just go and listen to what she went through. Maybe that is the only thing tó lè fi make ara ẹ happy. And last last, wọ́n ṣe ń la orí ọmọ yẹn tó ń la ara ẹ̀ tó, ó lóun ò lè ka iye ìgbà tí wọ́n la ọmọ òun. Kábíyà wọn máa gbọ́ ọmọ dání báyìí, tó bá tún ti dé báyìí, àwọn dókítà ní ó yá yá yá, ó ní wọ́n tẹ̀ ní sì bèrè ẹni tó máa ti kọ́kọ́ rí òun báyìí, wọn ò ní sì bèrè pọ́mọ yẹn dà, wọ́n ti fáwọn ní room. Nígbà tó sùn débi kan, ń wò pé àbí tó pé àbọ̀nfọ̀ ọmọ òun ṣe experiment ni. Ẹ wá wọn tó go through. Last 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 last, ọmọ yẹn padà kú mọ́ lọ́wọ́. Gbogbo àbí a máa yá ní ṣòfò ọmọ. Ọmọ náà padà jọ́ lọ́hùn nípè. Ohun tó máa wọ ọmọ ìbá ló dàbí òun ni. Kéèyàn bí ọmọ, kọ́mọ ti lé lọ́dún 2, kó wá dàbí ọmọ ọjọ́ kan. Irú ẹni ẹ mọ̀ nǹkan téèyàn ń go through. Though when I watch the video, bóyá mo sunkún ni, bóyá mo rẹ́rìn ni, I don't know. Many people, ah, we, I want to be like you. We, I want to. If you hear my story, you will never pray to be like me. You will want to be like yourself. If you sit down and I sit you down, I tell you my story. If I tell you 50% of my story, if I determine to tell you 50% of my life experience, níbi tọ́jú orí mi kékeré dé yìí, oh, mo fọwọ́ gbá yà pé o ò lè gbọ́ 10% before you will say, "Ọlọ́mọ yẹ kí n dàbí ẹ̀." O fẹ́ lówó bí Abíọ́lá, o ò fẹ́ rugi bí Abíọ́lá. Yes, if I put my mouth, as I say, that time back to, I will use my story, my life story, láti fi ṣe movie. I will want to participate in it, kí n take part nínú ẹ̀, because èyí ò ní mara kọ bí alára.
Then you will say, "Ah, Ọlọ́run má jẹ́ ń jọ wú yìí ó, Ọlọ́run má jẹ́." You will thank God for your life. But ọ̀gàgà ọ̀gàgà Facebook yẹn, ọgbà wèrè ni. Many are just coming there láti wá judge àwọn èèyàn. Tó bá ti gbé ẹnìkan sórí àtẹ báyìí, gbogbo ẹ máa wá yọ ọ̀bẹ, ọ̀bẹ ẹlẹ́ran, ẹ máa rẹ́ onítàn, ẹ máa rẹ́ onítàn. You don't, téèyàn bá ṣe nǹkan. That's why, and if you have been following me, you will know I have been saying this. I am saying it now and I will continue saying it. Omi gbóná ni ẹjọ́, omi gbígbóná báyìí ni ẹjọ́. Má ever ever and ever jẹ́ kó dájú ẹ̀. Quickly, I will tell you a story. I will tell you a story of a married man that tó pọ̀, wọn àtìyàwó ẹ̀, wọ́n like ara wọn, wọ́n dẹ̀ enjoy ara wọn, wọ́n gbádùn ayé ara wọn. Everything lọ sẹ́lẹ̀ńkẹ́jọ sẹ́lẹ̀ńgbẹ́. Wọ́n ti bímọ yẹ pé kò sí pé ìyá ọmọ ló ń jẹ wọ́n. They have four, three or four children together. Ẹ̀dẹ̀ máa wọ́n kọ́ wa, olójú kòkòrò ni wọ́n, ọmọ alójú kò mú ò lọ. Ó wá rí madam kan tó ní change díẹ̀ lọ́wọ́. Madam yẹn ju ìyálé lọ, ó ju ọkọ lọ. Ó ti bímọ síbì kan, ṣùgbọ́n kò ní ọkọ. Òun àti brother wa yìí, wọ́n jọ ń ṣe kinní kan kinní kan kinní kan. Ẹ máa wọn bàbá wọn kọ́ wa, ọmọ ló sexy báyìí, ẹ ìyá yìí, kinní kan kinní kan. Wọ́n jọ ṣeré. Madam tún lóyún, ó tún lóyún fún wọn. Délé, ó gbà láti ṣe ìyàwó fún ìyálé. Ìyálé náà gbà láti ṣe láti gbà gẹ́gẹ́ bí ìyàwó pé wọn ò kí ẹ̀, àwọn náà ló bá ń kọ̀ nǹkan kinní kan. Nígbà tí madam tí mò ń sọ, ó fẹ́ lọ sí hajj, ó fẹ́ lọ sí hajj, àwọn family ọkọ tí wọ́n like ìyàwó, wọ́n láti sọ fún ìyálé yẹn pé, wọ́n sọ fún ọkọ pé láéláé, ọkọ ló fẹ́ lọ sí hajj. Àwọn ìka èèyàn, wọ́n mọ̀ pé ìyálé yẹn ní owó kó tó fẹ́, bóyá ẹ̀gbọ́n wọn, bóyá family wọn o. But they decided, because they love the first wife and they believe pé ọkọ ẹ ti gbé ìyá agbá lé orí ọmọ igbá, ah, kò lè lọ sí kinní kan, ọwọ́ ló fẹ́ rán lọ sí hajj. Wọn ò jẹ́ kó lè lọ sí hajj nígbà yẹn. Ìyáálé yẹn, ìyàwó rárá, ó kó madam ẹ̀ máa pè ní madam, ó kó owó hajj ẹ̀, ó kó fún ọkọ. Ọkọ lọ sí hajj ní ọdún yẹn. You know what they tell the ọkọ? They said that ìyàwó ẹ̀ fẹ́ lọ sí hajj, tó bá wá dé, kí náà máa pè ọkọ alájà. You see Yorùbá, ọkọ ọmọ máa pè ní ọkọ alájà, ọkọ alájà. Madam ò fẹ́ wàhálà. Owó tó fẹ́ fi lọ sí hajj, ó kó fún ọkọ. Ọkọ fi lọ sí hajj. Ọkọ di ọkọ kò yín. Àwọn méjì jọ di ìyàwó aláàjì. Ọdún kejì tún tẹ̀lé, madam fẹ́ lọ sí hajj. Wọ́n tún wá fún ní condition pé kó tó lè lọ sí hajj, ó láti ṣe nǹkan kan. Ìsídà kó rán ìyálé lọ sí hajj, tàbí kó mú owó tó tó owó equivalent owó hajj kí wọ́n kó fún ìyálé, kí ìyálé máa fi ṣiṣẹ́. Family ọkọ náà ń ṣe léyìí o. Wọ́n nítorí pé ọkọ ò lè jẹ́ aláàjì, kíyàwó jẹ́ alájà, kí ìyálé máa wá rùn pa, because the money is there. And she said, "Mo fẹ́ lọ sí hajj." Ẹ̀yàn wọn ò sọ fún mi o, èèyàn tí mo mọ̀ ní o, wọn ò sọ fún mi. And àwọn tó bá gbé bí tí mo gbé, wọ́n ti mọ ẹni tí mò ń sọ yìí. Àwọn tó bá gbé bí around bí tí mo gbé, wọ́n ti mọ ẹni tí mò ń sọ yìí. Ó mú owó yẹn, owó yẹn, iye tí wọ́n lọ sí hajj lọ́dún yẹn, ó papọ̀, ó kó fún ọkọ. Ọkọ kó fún ìyálé. Ló ṣe tó lè lọ sí hajj tiẹ̀ tó fẹ́ fowó tiẹ̀ lọ. Can you imagine, you guys? Many people are going through a lot. Kò tán síbẹ̀. Lẹ́yìn tó lọ sí hajj tó dé, tí ọkọ bá wá sí ọ̀dọ̀ ẹ̀, tọkọ fẹ́ bá sùn, ọkọ á bá sùn, wọ́n á gbádùn ara wọn, gbádùn lé tẹran lè. Tí ọkọ bá dé ọ̀dọ̀ ìyálé tí wọ́n jọ fẹ́ra wọn láti kékeré, tó fẹ́ tọkọ bá fẹ́ bá ìyálé sùn, kí ni ọkọ ò ní ṣiṣẹ́? Ó yẹ ẹ dá ẹjọ́ yẹn, ẹ̀yin online judge. Láàrin tó ti hajj dé, Ó tún bímọ míì fún ọkọ. Ṣùgbọ́n tọkọ bá ti dọ́dọ̀ ìyálé báyìí, àgbákò ti dé. Àbí ọkọ ò ní dìde, kò ní ṣiṣẹ́. Ẹ yẹ kí n máa rí ní comment section. Ẹ bá mi dá ẹjọ́ yẹn. Tó bá gbẹ́jọ́ yẹn wá fún yín pé, "Ah ah, ọ̀rẹ́ mi, wọ́n máa fẹ́yàwó kan lé mi o, mi dẹ̀ ní kó má dúró, ṣùgbọ́n tọkọ bá ti dọ́dọ̀ ẹ̀, ọkọ máa bá sùn, wọ́n máa gbádùn ara wọn. Tọkọ bá ti dọ́dọ̀ tèmi, àbí ọkọ ò ní ṣiṣẹ́," kí lẹ máa sọ? Ṣe máa kọ sí comment section nísìn, kájọ fi experience. Ẹ má parọ́. Eléyìí sì pé àwọn ń bínú. Ẹ má jẹ́ ká mi, ẹ má parọ́. Mo wá rojọ́ yẹn fún yín. Okay, you love Wuyi. Wuyi rẹ o, gbogbo ilẹ̀ nífẹ̀ẹ́ Wuyi o. Ah, Wuyi wá wá sọ̀rọ̀ láì yí pé, ah, ọkọ ìyàwó tí ọkọ mi fẹ́, tó bá dọ́dọ̀ ẹ̀, wọ́n máa bára wọn sùn. Tó bá dọ́dọ̀ mi, kíní ò ní ṣe gbẹ́ngẹ́gbẹ́ngẹ́gbẹ́ngẹ́. Ẹ dá ẹjọ́ yẹn, àbí ká sọ di part two ni? Ṣe máa dá ẹjọ́ yẹn ní comment section, àbí ká sọ di part two? Tó bá wá rúrú ẹjọ́ yẹn fún yín, kí lẹ máa dá? Kí lẹ máa sọ? Ẹ jẹ́ kí n sáré wo comment section, àbí ẹ jẹ́ kí n sọ di part two? Lórí tó bá pẹ́ mo ní time ni, there are many things tí mo ti rí, tí mo ti experience. Because someone snatch the penis. Bẹ́ẹ̀ báwo ló yẹ ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ? Wọ́n ní ìyàwó ni ó ṣe ṣe. Wow, ó dà pé àwọn ará àdúgbò mi kan wà níbí. She just mi ní kà síta. Ọ̀dọ̀ ìyàwó, ìyàwó ti mú ọ. Hey, God bless. Yes, ìyàwó ni new wife, that's madam. Madam dẹ̀ ń lówó sí gbà tó fi ọkọ yẹn, owó yẹn ń dìde sí, ó bẹ̀ sí ní lówó sí, ó lọ sí Mẹ́kà. Ó ìyàwó ni, ìyàwó ló mú okó yẹn, ìyàwó ni. Short of words? No, I love the way you are talking. I love it too. Ẹ bá wà short of words, so please let me see in the comment section. Wọ́n máa gbẹ́jọ́ yẹn wá fún yín, báwo lè ṣe máa dà? Many people are saying ìyàwó, wọ́n ní ìyàwó, wọ́n ní ìyàwó, wọ́n ní ìyàwó. Ẹ ṣe. This is the way tó máa kó yàn 1,000 kalẹ̀. Please, ẹ bá wa tẹ love and like button, ẹ bá wa thumb up. Ẹ jẹ́ káwọn èèyàn rí, kẹ́ kọ comment, kẹ́ thumb up, kẹ́ tẹ love and like button. Kò ná yín nìkan kan, ó máa jẹ́ kí fídíò yẹn máa lọ sókè ni. Ó ti fi owó gba ọkọ. Òkè ìfẹ́ ìyálé ti kú sọ́kọ lórí. Òkè ìyàwó is the first suspect of this issue. Okay, ẹ má káwọn èèyàn gbọ́ wọlé show yìí. Tó bá ti ń ṣe show, and if you want it, ipe kó máa dùn mọ́yàn náà ni pé kẹ́ máa ṣe show kí views máa lọ sókè. That shows pé àwọn èèyàn rí fídíò tẹ́ ń ṣe and people are learning. Tẹ́ bá ń tẹ thumb up, tẹ́ ń tẹ love and like button, inú Facebook, YouTube ni wọ́n máa dùn. Wọ́n máa fi fídíò yẹn sí recommendation, wọ́n á jẹ́ kó máa lọ sókè dáadáa. Fídíò yẹn máa lọ sókè, àwọn èèyàn á rí wò. Let people learn from this. Kayamanta níyàwó lò yàrá àwọn èèyàn. People are saying kayamanta níyàwó lò because pàtó ti fọ́pọ̀ ẹ báyìí, owó bẹ̀rẹ̀ sí ní bùnmù ni. Ìyáálé ò dẹ̀ ní kó má wọlé. Ìyáálé bẹ̀rẹ̀ sí ní sunkún ká, ẹ gbà mí, ẹ gbà mí, ọkọ mi ní kí ìyáálé má dúró, even though ó jù mí lójú ọkọ mi lọ. Mi ní kí ìyàwó má wọlé. Bó ṣe wọlé tó tó lówó tó náà, mo sì ń respect ẹ ni. Ọkọ nítọ̀ ìyálé, ìyàwó wàá lọ ní o, ṣùgbọ́n kó tó lọ, òun láti gbé nǹkan mi kalẹ̀ ojoojúmọ́. Ó di pé kí ọkọ máa wá na ìyálé yẹn, ìyàwó. Àwọn fámìlì ọkọ náà dẹ̀ dìde padà sọ fún ẹ pé àwọn tó bá ti rí báyìí, olóògùn owó ni wọ́n, single mother of three or four tó mọ̀ ṣe ni òdúró lè first husband yẹ kó tó di pé wàá fẹ́ wọ̀. Ó fẹ́ tán nísìn, ó ti mú nǹkan ẹ̀, ó ti fi ṣògùn owó. Ìyálé náà bọ́ta, àbí ìyàwó náà bọ́ta, ìyàwó bẹ̀rẹ̀ sí ní sunkún. Ó lóun ò mọ̀ pa ẹ̀. How come tó yẹ pé má dọ́dọ̀ tiẹ̀, abẹ́ máa dìde, tó má dọ́dọ̀ ẹ̀ tó ní ọkọ gangan? Because first wife will always claim pé èmi ni mo ní ọkọ mi. Tó bá dẹ̀ tó ní ọkọ gangan, abẹ́ máa kú. Ọ̀rọ̀ yìí di gbọ́n mi sí omi òtó, ó di fanfa bí oríkì olóyè Sunday Igboho. Wọ́n ní Àdìsá afẹ́pọ̀n dísà ejò kínkínkín.
Oríkì yẹn mo sì máa bí wọ́n jẹ́ ta bá pàdé. Wọ́n ní afẹ́ ẹpọ̀n dísè ejò kínkínkín. Ejò ń fa ẹpọ̀n, ẹlẹ́pọ̀n ń fẹ́ ẹpọ̀n. Ẹni tó bá já mọ́ lọ́wọ́ ló lẹ́pọ̀n. Ẹ fẹ́ gbọ́, ìyálé náà takú, ó lóun ò mọ̀ pa ẹ̀. Ìyàwó náà takú, ó lóun ò mọ̀ pa ẹ̀. Ọ̀rọ̀ di wàhálà. Ìyálé ń gbé nǹkan wálé fọ́kọ kó máa lò, àgbòjẹ̀dí oríṣiríṣi. Àwọn fámìlì ọkọ náà ń jáde, ìyàwó náà ń jáde. Ìyàwó ó tó adé stage kan, ìyàwó wá ní alájà yìí tó jẹ́ ìyàwó wá, ẹ jẹ́ kóun kó lọ. Ìyẹn madam pé òun sì fẹ́ máa kó lọ. Àwọn fámìlì ọkọ wá náà pé ó ò lè fi okó ọmọ àwọn ṣe oògùn owó tán kó ló fẹ́ kó lọ, kò jọ òun láti dá pọ́nrán yìí padà ni. O ò lè dédé kó lọ. You need to return this pọ́nrán because kó tó di pé o dé ní pọ́nrán yìí ti ń ṣiṣẹ́, tó ìyàwó dẹ̀ ń bímọ, tó dẹ̀ ń gbádùn ara wọn. Ó dẹ̀ dé, ó ṣiṣẹ́, ìwọ náà bí kínní. Táìmù tí kò wá ṣiṣẹ́ mọ́ yìí, ìwọ tó bímọ ẹlẹ́ẹ̀kejì fún ọkọ eléyìí tí kò lágbo jẹ̀dí. Last last, ká má bá òpó lọ sílé olóró. Ìyálé fúnra rẹ̀ ló sì sí oko ọkọ. Ó ṣọ́ọ̀kì yín, ó ṣọ́ọ̀kì èmi náà. Máa sọ fún pé nínú ayé, ayé ju ayé lọ. Ẹja ni ẹja máa ń jẹ sanra, ẹran ni ẹran máa ń jẹ sanra, ẹyẹ máa ń gbé ẹyẹ mi torítorí. Àwọn èèyàn kan wà láyé tó pé wọ́n lè mi odidi èèyàn. Tí lílù yìí pọ̀, tí yà yìí pọ̀, àwọn tó jágbàlagbà, tó jágbàlagbà nínú ayé, wọ́n bá ń parí ẹ̀jọ́ náà pa obìnrin yìí dẹ̀ máa ń ṣe dáadáa. Ìjọ ká máa lọ́njọ́ mi kó fúnyàn ní 200. Bàbá ẹ kó ẹ pẹ̀lẹ́ o, kíní kan o, ọsàn ní o, ọ̀gẹ̀dẹ̀ ní o. Làwọn tó jẹ́ àgbàlagbà nínú ayé ni wọ́n pe ọkọ pé ìyáálé ẹ̀ gangan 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 ló sì sí kíní ẹ̀ láti fi sọ ìyàwó lẹ́nu. Tó ẹ pọ́dọ̀ ìyàwó ni kíní ẹ̀ ò ti ṣiṣẹ́, wọ́n á tètè mọ̀ pé òun ni. Ṣùgbọ́n tó bá ti wọlé tọ̀, ó mọ tó máa yí náà yẹn lọlẹ̀ fún ẹni. Wọ́n máa fọwọ́ gbé John Thomas, yẹn máa wá sọrùn báyìí. Wọ́n máa fọwọ́ gbé John Thomas, yẹn máa sọrùn báyìí. Ó mọ̀ mọ̀ yí náà yẹn pa ni. Bàtà mú ìyàwó dé yọkì náà sọ ẹ́ kíní kan kíní kan. Ó ti wò pé eléyìí ní owó lọ́wọ́. Wọ́n sọ tó dẹ̀ steady pé àìní owó lọ́wọ́ ọkọ gan látilẹ̀ òun ló wà díẹ̀, because ó bìrì pé tọkọ ń bá lówó lọ́wọ́, á fẹ́ yàwó mi. Ọkọ ò tún wá lówó lọ́wọ́, ó tún wá rí ìyàwó mi fẹ́, kò tún wá fẹ́ yàwó lásán, ó tún wá fẹ́ yàwó tó rí jájẹ, tó rí ṣe. Òun ò dẹ̀ fẹ́ kọ́kọ́ lówó lọ́wọ́ dípò tó máa fẹ́ yàwó mi. That is where she just want to teach her husband a lesson wípé ọ̀gbẹ́ni tó gọ́ọ̀mù papọ̀ lájọ wà, you go nowhere, you no go marry any other wife. Àbí tíyàwó yẹn bá lọ nígbà yẹn, tó padà rí oko, tó padà dá nǹkan ọkọ padà, because fún ẹ ló máa dá padà o, nobody will know pé òun náà ló dá padà. Nobody will know pé òun náà ló dá padà. Last last, kí ni wọ́n máa sọ? Ọkùnrin yẹn tó bá ríbi tí wọ́n ti ń yan àlè, kò ní rìn ní gbèrègbèrè ibẹ̀, because ẹ̀rù wọn máa bá. Ó ti fi ẹ̀rù sí lọ́kàn. Madam single mother of three or four tó kú òǹlé ọkọ yẹn, tó tún bí méjì síbẹ̀, ṣó máa lọ́kọ kẹta àbí kò ní lọ́kọ kẹta? Torí nature will ask. Ká rúnra wa yìí, nature ni. A máa rúnra wa, a máa gbọ́ra wa, nature ni. Nature will ask you, you cannot deny it. Tó bá sì wà lọ́wọ́ ẹ̀, tó bá wà lọ́wọ́ pọ́nrán, o ò lè deny ẹ̀, wàá jẹ pọ́nrán ṣáá ni. Now she will want to get married to another person. Tẹ́ bá wá rí wéèrè, ṣọ́ọ̀mù ń ṣe lókò ní ọkọ kínní, ṣọ́ọ̀mù ń ṣe lókò ní ọkọ kejì, ọkọ kẹta ni. And even ọkọ kẹta is not sure for her. Bó tún máa débẹ̀, kò tún ní kàgbákò mi. Problem ẹ̀, ẹ̀ṣẹ̀ ẹ̀ ni pé ó lówó lọ́wọ́. Many women, wọn fẹ́ kọ́kọ́ wọn fẹ́ tó bá lówó lọ́wọ́. Even many men will wọ́n máa arrange pẹ̀lú ìyàwó wọn. Ẹ̀ sórí woman yẹn, ó dà pé ó ní change díẹ̀ lọ́wọ́, mo kàn fẹ́ date ẹ̀, and they will agree. Many obìnrin ló máa ń ṣeré gélé.
Wọ́n kọ́kọ́ wọ́n ń date ẹnìkan, madam yẹn o, wọ́n á gbà because àtẹnujẹ. They just want their husband láti lọ gbowó lọ́wọ́ cash madam. And on the long run, tó bá wá glue papọ̀, wà náà fògùn gbọ́kọ ẹ̀, wà náà fowó gbọ́kọ ẹ̀. Many ọkùnrin àtobìnrin mi tó pé wọ́n wà, wọ́n lówó lọ́wọ́ gan, wọn ò sí ní nǹkan kan. Bẹ́ẹ̀ tó bìnrin ti bẹ̀rẹ̀, ó fọkọ mi o, ó fẹ́ gbà. Àgbákò ti dé, àgbákò ó ti dé. Ṣé madam alájà, ṣé ẹlòmíì ò ní run? Àwọn èèyàn tún máa run, not knowing pé ìyálé just want to teach her husband a lesson wípé ibi tó wà yìí o, bus stop ẹni, you will not marry another man, another woman. Now tell me, tó bá àwọn tó ń padà wá mọ̀ wípé later àṣírí padà tú wípé woman yìí gangan ló mú kíní ọkọ ẹ̀ dání, gbogbo àwọn tí wọ́n ti dá ẹjọ́ yẹn, kí náà máa sọ fún ìyàwó yẹn? Wọ́n máa ní kó má bínú, àbí? You will, I know. Ee, alájẹ, má bínú, iṣẹ́ èṣù ní mi ìdẹ̀ fẹ́ sọ bẹ́ẹ̀ o, èèyàn tó nice níyìn o. That day tẹ́ ẹ bully èèyàn, tẹ́ ẹ mọ̀ tẹ́nìyẹn ń go through lábíyẹ́ ẹ̀, that day tẹ́ ẹ sọ̀rọ̀ sí èèyàn, tẹ́ ẹ fi ṣe yẹ̀yẹ́, tẹ́ ẹ pèèyàn lórúkọ, tẹ́ ẹ mọ̀ tẹ́nìyẹn fi sí abẹ́ abíyá, that particular day tẹ́ ẹ sọ̀rọ̀ burúkú sí èèyàn, tẹ́ ẹ dájú àgbákò fún, ẹ mọ̀ bí blood pressure ẹ̀ bó ṣe high sí ní ìjọ yẹn. Ẹlòmíì tó ní BP lénìí, tó bá ní hypertension yẹn, kíní kan kíní kan, ẹ mọ̀ ó bóyá ẹ wà lára àwọn tó contribute sí hypertension tó ní. Ọ̀rọ̀ lásán lẹ́yìn sọ, ọ̀rọ̀ tó máa ń sọ fún èèyàn lóṣù máa lọ bẹ́ sódò. Ẹlòmíà ní máa sọ̀rọ̀ sí ẹ̀, wàá bẹ́ sómi yìí, wàá sọ̀rọ̀ sí èèyàn, á bẹ́ sómi. Tó bá wá bẹ́ sómi, ìdìde apààyàn ló máa dìde yóò gbèdè àlìkìyámọ̀. Ìyẹn tí ìdájọ́ bá wà. Ẹjọ́ rẹ̀ lòmíì dá tó fi kó àgbákò bá ara ẹ̀. Mo ṣe bí pé tó bá gbéwé ẹjọ́ yẹn wá fún yín, tá a lè máa mú mi ìrẹ́ nìkan ní comment section tó kọ síbẹ̀ wípé ìyálé làwọn máa mú. Ìyàwó everybody máa mú because ìyàwó ń gba pọ́nrán, ìyálé ò dẹ̀ gbà. Ẹ mọ aim and objective àwọn èèyàn míì. Àwọn èèyàn kan pé wọ́n máa package irọ́, wọ́n á package irọ́ yẹn tó yẹ pé ìwọ tí wọ́n pa irọ́ yẹn mọ́ ọ, ìwọ tí wọ́n fi irọ́ yẹn wé lẹ́sẹ̀, ìwọ fúnra rẹ̀ wàá jókòó báyìí, wọ́n máa béèrè lọ́wọ́ rẹ̀ pé àbẹ́mi ni mo ṣe ni. Ìyàwó yẹn á ti jókòó jọ́ka máa wò pé àbó ní ọṣẹ kan tó business woman ní àti àbó lọ́ṣẹ kan tí mo fi wẹ̀, àbó ní àjò kan tí mo ṣe tí ò jẹ́. Á ti rò síra ẹ̀. She will even judge herself. Àwọn fúnra rẹ̀ ti máa wò pé ṣé kìí ṣe pé mo ṣe nǹkan kan, àbí bóyá ẹ̀bù tí mo gbà yẹn, àbí òun fúnra rẹ̀ á ti judge rẹ̀. She's why I say, please, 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 if anything tó bá ń trend online, especially on Facebook, don't judge yo. Hey, don't judge yo. I repeat myself, please don't judge. Omi gbígbóná ni ẹjọ́. Nobody ever know wípé Láìdé Oyèdèjì ó went through nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Èèyàn gbé ọmọ almost 5 years. Báwo ọdún mélòó ló pé, kò lè yàgbẹ́, kò lè tọ̀, kò lè wẹ̀, wọ́n ní kò lè rìn, kò lè rá, kò gbọ́, kò tún lè sọ. Kò lè, no, just imagine irú nǹkan tí ènìyàn máa go through. And wọ́n bu ẹ lọ́mú pẹlẹbẹ, ó ti dúdú jù, ó dàbí ọkùnrin, ó dàbí igbá, ó dàbí, many people náà sọ̀rọ̀ sí nígbà yẹn. I'm like, Ilé ayé wọ́n kí ni yóò hàn mọ́ pé ó dàpọ̀ tí ń lọ. Kí ni owó mi kò hàn dáadáa mọ́, kí tó dúdú sí mi lọ́wọ́ tó ṣùgbọ́n o nígbà kan. When Mewolaka came outside, ẹ bá mi hashtag Mewolaka.
Bá mi hashtag ẹ̀. When she came out and said, "Ah, ìwọ Yorùbá Wuyì yẹn, kí kòkòrò tó wà lára ẹ, tó bá ṣe wípé ìyá mi kí ni ìyá mi Àbẹ̀bí àbí kí ló pe wèrè tó bí wọ́n pé ìyá àwọn Àbẹ̀bí kan ló bí ẹni kíní kan." I downloaded that video. I keep it with myself. I just keep it. Iye pọ́rọ̀ yẹn tó sọ ló dùn mí. Ẹ pé ìyá wọn abiyamọ kíní kan ni àti bí, ah, I come look, I laugh, laugh, laugh. I say, n tó ṣe kíní tó bá ṣe yẹ ajáde láyé. Ohun tó gba tó tẹ́lẹ̀, tó bá pé tó bá kíní, tó bá pé ìyá ẹ̀ ló bá ìyá ẹ̀, á sílẹ̀ wò lẹ́sẹ̀kẹsẹ̀, á fàyè sílẹ̀. Ó máa kò ní di time tó kú yẹn, á kú lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Thank you for hashtagging him. Yeah, Kẹ́hìndé Murtala, thank you tó bójú bá mi hashtag ẹ̀. You don't judge people. You don't know what people are going through. People are going through a lot. Bẹ́ẹ̀ Ọláìdé bá ọ̀rọ̀ Láìdé Oyèdèjì bó ṣe wà touching tó, everybody ń wò ó. Obìnrin yìí wà touching o. Mo ka comment, mo lọ sí comment, mo jókòó. Ohun tó bá jọun la máa fi ń wé ohun èpo ẹ̀pà, ó máa ń jọ pósí ẹ̀ lérí. When you see a person tẹ́jọ́ wà ní the same category, wàá fẹ́ gbọ́ story ẹ̀. Mo farabalẹ̀, mo lọ sí comment. Then I was crying and laughing. I'm like, wow, Nigerians, ah, trust me. Oh, ẹni tó bá lè wo kinní yẹn tí ò ní sunkún, kó bá mi kọ sí comment. Ó ti wo, ó wá sunkún, bá mi kọ sí comment section. Téèyàn bá jorí ahun, á bá Láìdé Oyèdèjì, á bá sunkún. Bóyá lóun jẹ́ ọ̀gbá àtò, ó ń sunkún lórí kinní báyìí, ó ń sunkún ní public, ó ń sunkún, kì í pé behind the camera, kì í ṣe pé acting, ó ń sunkún. Bíọ́lá tó interview ẹ̀, talk to b, òun náà ń sunkún. Then Láìdé táwọn èèyàn wò tó ń sunkún yẹn, lèmi wá wò báyìí, mo wá ń sunkún, mo wá ń rẹ́rìn. I'm like, kábíyèsí Ọlọ́run, because child play ní story tó sọ yẹn. Tí Wuyì bá gbé story tiẹ̀ kalẹ̀, gbogbo àní rí kú ọmọ o. It's not that pé ọ̀rẹ́ ò touch me, ó touch me. Sọ fún mi pé mò ń sunkún, mò ń rẹ́rìn. Many people are looking for opportunity láti spit out nǹkan tí wọ́n ti go through. If I just put my own, ẹlòmíì máa unfollow me. Ẹlòmíì, you will just unfollow me jẹ́jẹ́, because Láìdé ti Láìdé Oyèdèjì yẹn, ó ní part one, part two, part three, part 26, part kìíní kan. If I say I want to talk about you life story o, oh yeah, oh, ẹ ready? Part one, part two, part, ẹlòmíì ò ní wo part three tó máa fi unfollow me. You will just jẹ́jẹ́lé unfollow me pé no, tó bá ti parí part one, part kìíní kan, I will come back. You will just unfollow me. You will even block me. You will block me. When you see me, I don turn to ọgbà. Nothing wey you go do, as I dey like this, I go just dey look you like a mumu. Nothing. Èmi ò rí ègún tó fẹ́ fi bú mi, mi ìrọ̀rọ̀ tó fẹ́ sọ, mi rí nǹkan tó fẹ́ ṣe. Please share this video. If anybody is having it at behind of their mind pé, ah, Wúyì, like ẹnìkan tó sọ ń jọ̀wọ́ ẹ̀ tó ń tẹ̀sí mi kíní kan, òun á ṣe kíní kan, ọ̀gbẹ́ni, nothing, not wo ṣé ni kò lọ gbé tó ti ń bá mi sùn já báyìí, kò lọ gbé jáde. I go just dey laugh you because mo ti choose ẹ̀rín as medicine to myself. Malcolm, you see me coming online sometimes. No, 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 àbíyá mi ohun. Yeah, many things. Ojú tó ń wò yìí, orí yìí, ó ti gbá igi, ó ti gbá ọ̀pẹ, ó ti ah ah. Àwọn tó mọ̀ mí, tó mọ̀ mí láti kékeré mi dàgbà, tó mọ̀ story mi, when they see me, they say, she is a strong woman." Tó bá ní kó máa kó one of the strongest, strongest, strongest woman in the world jáde, mo mọ̀ pé wọn tó bá gbé tèmi kalẹ̀, wọn ò ní yọ mí sọ́tọ̀, wọn ò ní yọ mí sẹ́yìn. People will say, "You, how old are you?" People will ask.
Theirself o pé ọmọ ọdún mélòó ni ẹ́? How come? Ṣé every minute of your life ló fi ń go through eléyìí? This is what people will say. So please don't judge people. When people come on, they bá ti gbọ́ gbé sórí ẹnìkan kalẹ̀ báyìí, ẹni yẹn rọra pẹ̀tù sí. Even kéèyàn méjì máa jà, rọra pẹ̀tù sí. Àti wàá lè pẹ̀tù sí, má gbé wá. Ẹ ó ṣèdí, ó ṣe ọmú. Everybody ni wọ́n ń sọ àwọn nǹkan di therapy, wọ́n ń sọ nǹkan di oògùn. Many people, many content creators tẹ́ ń wò yẹn, many of them, excuse me, kí wọ́n kàn fẹ́ create content lásán. Mo rí ẹ̀jì rẹ̀, kí wọ́n fẹ́ create content lásán. Gbọ́n tẹ̀ kí mo kí yẹn, káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú gbogbo ẹ̀. Mo kí gbogbo ẹ̀ tẹ̀ kí according to the time. Many people tí wọ́n create content yẹn gba Mohbad, mo sọ fún yín, ẹ pàtẹ́wọ́ fún mi jàre. Mohbad àti, ẹ pàtẹ́wọ́ fún mi. Ìgbà Mohbad àti Wùmí, I told you people, I say, how much, madam, how much Wùmí pay you? Gbogbo àwọn tó ń pariwo hey, justice for Mohbad, where are they today? Where are they? Where are they? Ṣọ́ọ̀ṣì hot, ṣọ́ọ̀ṣì hot, kò lè hot mọ́. Where dem dey? Many of them don hide their face because they jump, they jump. Èmi sìn bí ṣe sọ̀rọ̀ yẹn, mo sì ń sọ̀rọ̀ lórí Mohbad, mo sì ń sọ̀rọ̀ lórí Wùnmí. Ẹ káàbọ̀, ẹ tẹ́ kí mi kú ètò, ẹ ṣé, mo dúpẹ́. Mo sì ń sọ̀rọ̀ lórí Mohbad, mo sì ń sọ̀rọ̀ lórí Wùnmí, mo sì ń sọ pé báyìí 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 báyìí, because ojú ti rí, ojú yìí ó ti rí, ó ti rí gidi gan. Ara yìí ó ti gba ìmọ̀ye nǹkan. Ọkàn yìí, ọkàn tẹ̀ ń wò yìí, wọ́n wá ní obìnrin òní gògògóńgò tó máa ń kọ́rọ̀ sí. Obìnrin, we are even stronger than men sometimes. Tó bá di ọ̀rọ̀ tó pà wá ní ikùn tó gba odidi ọmọ, tó lè gba àìmọye ọ̀rọ̀. Ikùn tó gba odidi ọmọ, ó lè gba àìmọye ọ̀rọ̀. Many are going through many things. Many people are going through many things. I have slept with a dead child. Tó bá mọ̀ kó lọ mọ̀, mo sùn sínú ilé pẹ̀lú òkú ọmọ mọ́jú, ọmọ tí mo bí fún ara mi. Ìṣọ́kì ìṣọ́kì, e shock me too, e shock me too. And that time, no light. Yeah. Ẹlòmíì inú yín máa sùn títì ló máa lọ sùn sí. No light. Ọmọ NEPA múná lọ, NEPA múná lọ, nobody to call on. We are just me and the òkú inside the house. No light, no candle, no light, no candle, no lantern, no nothing, nothing, no ìṣáná. Come on, come on. Ojú ti rí. That's why you see me, nothing go happen for this life on this internet, you will see me judge, judge ke, judge ke. Me wey dem dey, ẹni tó máa ń wò kí n wò wọn. Me wey dem dey judge, this I go judge person? I no go judge. I don see life. I dey inside life. I see life. No, I dey inside life, then show me life, I see life. Ẹ máa ti sí Yorùbá, olóyìnbó lè mi o. Yorùbá wí tó mo ka ṣége ìwé. They don show me life. I don see life, but I still dey inside life. Eh? Please don't judge. No, justice for Mohbad, you want justice. So when I told you the first time, ibo baba Mohbad ló ní issue, baba Mohbad ló ní issue. Ah, madam, you can't say I say ogun transfer. I was reading comment when somebody say yeah, ogun transfer ló wá ní kó pa kí Wùnmí pa Mohbad. Ta ló sọ fún ẹ pé Wùnmí ló pa Mohbad? Ta ló sọ fún ẹ pé Wùnmí ló pa Mohbad? Gbogbo àwọn tó sọ pé Wùnmí ló pa Mohbad, Wùnmí ló pa Mohbad. Somebody said, one of those people that tí wọ́n bú mi, mi mo bá pe criticize lórí ní Yorùbá jàre, tí wọ́n bú mi nígbà yẹn ló wá ń sẹ̀dá àwọn kíní yẹn sí mi sìn pé Wúyì. One of those people say, Wunmi, ẹyẹ Mohbad, justice for Mohbad, Wunmi, bọ́sibí, ó ti pa Mohbad. She is the one saying Mohbad máa mú nǹkan. Wọ́n ní kò ṣe, mi ò mọ bóyá òótọ́ ni o, bóyá irọ́ ni o, because still up to now, I will not judge.
Good morning, mo kí yín. I will not judge. She is now saying Mohbad wà tó pé ó máa ń mú nǹkan tó pé ó máa wà unconscious for hours, for many hours, even only for days, because the video was sent to me. Nítorí Wùnmí ló pa pé wọ́n ṣàlàyé fún wa wọ́n yẹ kú wọ́n ti ẹ̀ ń bá mọ́ ẹ̀. Ọlọ́run nìkan ló ń gbà tí Mohbad kú. Bóyá yóò padà jí nínú sàárè gan, because wọ́n ní kò ẹ̀ṣẹ̀ máa ṣe bẹ́ẹ̀, tá a mú nǹkan yẹn, tá a mú yó. Náà ẹgbẹ́ tẹ́ ti ń gbé pèsè fún Liam ń sìn. Irú ọmọbìnrin yìí wú yìí, wọ́n ti fún ẹ lọ́wọ́. Now, where is the justice for Mohbad? You guys just spoil the case torí self-interest ti yín and torí bóyá bọ́lá ń ṣe dá Nigerians ní o emotional. You guys are ẹ̀yin kan ló yẹ kó máa kì ní òbẹ́lẹ́kún sunkún kẹ́rù òbẹ́lẹ́kún ẹlẹ́kún sunkún. Ẹ̀yin Facebook online kíní kan, ẹ̀yin máa sun ẹ̀jẹ̀ ní oríkì ọ̀làlú ògiri òkú. Ẹ̀yin kan ló yẹ kán fún. Ìpínlẹ̀ kan wọ́n mi yí máa sí ní kan ẹ̀gẹ́gẹ́ DNA test. Where is the DNA test now? Where is the justice for Mohbad now? The internet don't never bring Baba Mohbad ló ti Baba Mohbad ló sọ nǹkan nù bẹ́ẹ̀ tó ń tó ra Baba Mohbad ló tún wá dẹni tó ń jẹ̀bi ọ̀rọ̀. Don't bring your matter on internet. Many people are depressed. Àwọn fún ara wọn tí wọ́n ti jóná, but when they see any opportunity pé o gbé, ah, ọkọ mi ṣe kinní kan kinní kan, you just bring it online. Wọ́n máa wá mú ẹ dání báyìí bí ẹ ṣe National Theatre ni wọ́n bí ẹrẹ, you go nowhere. Wọ́n máa mú matter ẹ, wọ́n á mú matter ẹ sọ́wọ́ báyìí ni wọ́n máa wá ṣá ní ọ̀bẹ. Gbogbo tó lérò kan máa tìbọ̀, wọ́n máa wá tìbọ̀, wọ́n máa wá ṣá matter ẹ lọ́bẹ̀. Àwọn fún ara wọn, ohun tó ń dó wọn ó ju tí wọ́n gbé wá sórí íńtánẹ́ẹ̀tì lọ. Never, if you have any issue within your family, settle it. Tó yẹ pé bàbá Mohbad nígbà yẹn tọ́rọ̀ ń ṣẹlẹ̀ kọ́ ẹ̀ tó wá sí àkíní kan wá jọ sọ lára ara wọn kí family yẹn unite, maybe we will have get justice for Mohbad. Ẹ kíní kan aṣẹ́wó ni. Ah, many people ló ń lọ sí club. Many, èmi ṣe wà yìí, mo fẹ́ràn kí n máa lọ sí club, and that does not make me aṣẹ́wó. Like Láìdé tẹ́tọ́ ń bu aṣẹ́wó ní kíní kan kíní kan, ó tún sọ, ó tún fi ọkọ ẹ̀, ó ní òun marry but òun live single. Òun ló mọ tó mean. Ó ní òun marry but gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí single woman, single bíi lady ló ń ṣẹlẹ̀ sóhun. Kí lẹ mọ̀ tó ó lóun ló sọ fún kan pé kó máa lọ because it's enough. I am married but ó lóun òun marry but òun single. You never can tell. Kí wọn tó lè sọ pé ó nígbà tó ń bú pé òun aṣẹ, ó lóun òun tún expect pé kọ́kọ́ òun kó sọ̀rọ̀ síta wípé because ọkọ mọ̀ pé òun kì í double date, and again, bí nǹkan ṣe ń lọ yìí, tóun ò bá jà pẹ̀lú ọkọ òun, ó lóun ò fẹ́ ṣe ṣìnà because ó ṣèdí, ó ń ṣọ́yàn lẹ̀, ó ń ṣórí lẹ̀. Olúwa ń sọ ní gbangba wálé àtó tún fọkọ ẹ̀ testify pé torí pé òun ò fẹ́ ṣe ṣìnà lòun ṣe kọ́kọ́ òun sílẹ̀. But I am very sure tó yẹ pé ó ń lò jáàbù tàbí ó ń lo kí lorúkọ ẹ̀, kí ní àwọn Christian máa ń lò yẹn, tó yẹ pé ó wà religious lójú yín, physically religious, gbogbo tẹ́ ń sọ nípa yìí, you wouldn't have said it. Ẹ ní sọ, ẹ ní sọ. You will be fair to say, "Oh, sister yẹn, oh, very decent, yeah, ooh, ah, eh." If not for my husband, èmi wà religious. Even when I was deep deep in religion, mo like àwọn aṣọ kan tó yẹ pé tí n bá wọ̀, ó máa gbé every wo. Mo lè wọ miniskirt tí ò jù báyìí lọ. But my husband will not allow me. You rather say yàwọ̀ nínú ilé, máa lọ tí máa lọ party nsìn tó kó party tí mo dá lọ ni, máa tú everything lẹ̀. Mo láwọn bra oríṣiríṣi tó pé màá wọ̀, bàbá mọ̀ pé nǹkan wà nílẹ̀. But when I go to party with my husband, I have to select bra. A máa fi pack ẹ̀, tá máa sun ẹ́ pé gbogbo ara ló máa rú ẹ́, because that is what he wants. But if I marry ọkọ tó yẹ, and if you see my husband, you say àyẹlẹ. But if I marry a husband like me, like he want what I want, Ẹ máa ẹ rojú ẹ máa, you go talk, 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 you go tire. Nothing concern me. Me, I go wear, I go wear it. If I can kan wọ ẹsẹ̀ kan sọmú sílẹ̀, I go just dey look you, because if me I get the opportunity, I go do am. Come in, my love. Me, I go do am. So you go talk, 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 you go tire. Such is life. You don't judge book by the cover. And that does not make me oníṣìnà. Yes, many people don't know what it means to be married and single. Gbẹ̀ntó ti wà, gbẹ̀ntó wà ní ọ̀ka ìyá lélẹ̀, Mrs. Mrs. Many people, ẹ ti pa wọ́n because wọ́n bẹ̀rù àti divorce. Ọmọ ìyá mi, if you are married and single, divorce. I say 2024, no gree for anybody. If you are married and you are single, ọ̀gbẹ́ni, divorce. Jẹ́ kí ọkọ yẹn máa lọ nílọ tiẹ̀, àbí kí wọ́n fúnra rẹ̀ máa lọ nílọ. Do what will pleases you, what will make your life, what will make you live long. Never allow anybody kó máa wá, ọkùnrin kan máa pọ̀ ẹlẹ́ṣẹ̀ gbígbì, ìfẹ́ lọ torí ọmọ mi, ìfẹ́ lọ, wàá lọ́nu sàré ogun gbọ́ gbogbo àwọn ọkùnrin báyìí, they find bóyá joy, they find joy nínú kó máa gbá obìnrin lẹ́sẹ̀, kó máa lú obìnrin, kó máa dé bàbá sí nífẹ̀ẹ́ dákun ẹni olórí burúkú wọn dédé já níta. Wọ́n find joy nínú kó mọ́bì kó kì mọ́lẹ̀, kó máa kú lẹ́sẹ̀. Ọmọ ìyá mi, jápa. Don't listen to kí ayé máa sọ tí n bá wà kàn kalẹ̀, kí làwọn èèyàn máa sọ, máa sọ pé mo ti fọkàn mi sílẹ̀. Tó bá kọ̀ sínú sàárè, tó bá kọ̀ sínú sàárè, kò sí ọ̀pọ̀ alẹ́ ẹjọ́ yẹn kọ́ ẹ̀ ò ní jẹ́ ẹlòmíì. Tó bá fi lè kọ̀ sí inú sàárè, tó bá dó, tó lù ẹ̀ pa, tó gún ẹ̀ ní, tó fodó fọ́ ẹ lórí títí ẹ̀ ta, tó gbọ́nu sàárè lọ. We will come here and talk about it and we will laugh like me. Mo máa ṣe show, màá kúkú máa rẹ́rìn ni. I will still laugh. I will laugh o. Nǹkan mẹ́ta lọ̀fọ̀ kí n ṣe. If you know how people easily forget the dead, you will live your life to please yourself. Kí ni mo sọ? If you know how easily and faster people forget about the dead, ọ̀gbẹ́ni, you will live your life to please yourself. Nǹkan mẹ́ta ni ọ̀fọ̀ ò kí ń ṣe. If you don't know, just get know this and you know peace. Irú ẹni tó gbé ọmọ nǹkan tó parẹ́ ń jọ̀wọ́, ẹ̀rí kan pa mi, mo wò ó lẹ̀lẹ̀, ó parẹ́. Ọlọ́run ní jàrá burú. I have seen many, so I will not para mi for anybody. Ah, máyà sọ di wèrè mẹ́ lọ́wọ́ ni. Ó lè máa dùn mí kí lọ sí kọ́nà kí n máa sunkún o, bẹ́ẹ̀ tí máa wá sórí íńtánẹ́ẹ̀tì, màmá tún sọ di wèrè mẹ́ lọ. Ìyá yín ẹ̀ ní dúró kíní. I will just turn am to wèrè for you, and the more I turn it to wèrè, tí n bá ti wọnú ilé báyìí, ọkàn mi á wá balẹ̀ pé mo ti please ara mi. Mo fẹ́ nìkan lé sínú Yorùbá Nation jọ̀wọ́, ọkọ mi ti máa ń mú mi dání pé àfihàn kìíní kan. That day, purposely say, "Oya, go ahead, do what pleases you." Then I give am, give am, give am. Oyún tí mo ti wá ní over one year, because ọ̀rọ̀ yẹn mo ti lóyún over one year. That day, dàbẹ̀ ni pé mo ṣe tán báyìí, mo wá mú mi, mo sùn, ara mi balẹ̀. Do what pleases you. Ẹnìkan máa sọ pé kinní kan, let them say o. Like I care? Like me, I care? I no dey care. I no dey look your face. Your face na Uche face. Má wojú Uche anybody. 2024, live your life to pleases yourself. Like before I forgot, nǹkan mẹ́ta ní ọ̀fọ̀ ò kí ń ṣe. Ìwọ tó fẹ́ parẹ́, mo fẹ́ sáré sọ eléyìí fún o. Tó bá ti ń plan láti parẹ́, mo fẹ́ sáré sọ kínní yìí fún ẹ. Lọ kọ sílẹ̀ pé nǹkan mẹ́ta ní ọ̀fọ̀ kò kí ń ṣe. No matter bí ikú èèyàn ṣe lè dùnyàn tó bá alágbájá dẹ̀ kú, kódà kó jẹ́ ọmọ kókó ló kú níbi òkú ẹ̀, nǹkan mẹ́ta ọ̀fọ̀ ò ní ṣe. Kò sí báwọn èèyàn ṣe lè máa ṣọ̀fọ̀ tó pé èèyàn kíní kan kọ́ pa èèyàn 1 million lénìí, nǹkan níbi òkú wọn, nǹkan mẹ́ta ni ọ̀fọ̀ ò kí ń ṣe. Nǹkan àkọ́kọ́, ọ̀fọ̀ ò kí ń ṣe oorun. Oorun, Kò sí bẹ́ẹ̀ nìyẹn ṣe lè bó ṣe lè ṣe kinní tó níbi tó ti ń ṣọ̀fọ̀ ẹ̀, tó ti ń sunkún, èèyàn kan máa sùn, àwọn èèyàn máa sùn. Then tó kú bá lọ opportunity àti wẹ̀yìn, àwọn òpá àṣìbáwọn tó ń sunkún ń sìn ní àwọn náà ti ń sùn yìí. Nǹkan àkọ́kọ́ nìyẹn. Nǹkan ẹlẹ́ẹ̀kejì tí ọ̀fọ̀ kì í ṣe, òun ni ẹ̀rín. Ǹjẹ́ ẹ ti lọ síbi òkú tó ń ṣe òkú, tó ń sọ pé òkú yẹn, òkú kọ́, òkú kòrò ní ààrẹ ọlásẹ̀ǹtì eré? Ẹ ti lọ sí bẹ̀rẹ̀ and somebody will just say something, àwọn èèyàn dẹ̀ fọ́ sẹ́rìn. Please, if just wọ́n béèrè question lọ́wọ́, let me see it in the comment section. Ṣé ẹ ti ẹ tẹ́ ìṣe ń wọlé, bá wa tẹ love and like button, ẹ bá wa tẹ thumb up, ẹ bá wa comment, ẹ bá wa share káwọn èèyàn learn from it. Èèyàn kan kàn sọ kinní kan, àwọn èèyàn kan rẹ́rìn, ẹ kọ́kọ́ rẹ́rìn, ẹ má rẹ́rìn náà, ẹ ti rí ẹ̀rín yẹn. Tẹni tó kú bá rí opportunity àti ìwẹ̀yìn, á wò pé ah, sáwọn tó ń sunkún ni. Nǹkan ẹlẹ́ẹ̀kẹta ló wọ́ sí jù tí ọ̀fọ̀ ò kí ń ṣe. Ọ̀fọ̀ ò kí ń ṣe oúnjẹ. Kí ni mo sọ fún yín? Ọ̀fọ̀ kò kí ń ṣe oúnjẹ. Kò sí bí òkú yẹn ṣe lè jókòó ọ̀fọ̀ tó tó ń sọ̀rọ̀ àwọn mọ́lẹ̀. You will see when somebody will just go behind the corner. Ó lè ló fẹ́ lọ kírun, ó ti ra minerals sínú àgè, ṣé òun ló pa ẹ ni? Ó kọ́ ló pa ẹ, kò ní jẹ́ kókó bá òun. Búrẹ́dì wọn àti lásìkò okun tòbí ẹlòmíràn lọ jẹ́ nínú toilet. If you want to para ẹ, tètè máa rántí pé ewu yìí sọ fún ẹ pé nǹkan mẹ́ta àwọn èèyàn á jẹun. Àwọn èèyàn, ẹlòmíràn lọ toilet, ẹlòmíì gan kí ló ṣe yín, ìyá sílífà? Kí ẹ mọ̀ pé mo lọ ṣà ọ̀ṣà yẹn ló ẹ lọ́sà, ẹ lọ jẹun, ẹ tó kúkú òtún kú, ẹ máa jẹun níbi ọ̀fẹ́, ẹ lọ jẹun. Ẹ dákun, bóyá kẹ bá ń bu gàrí sómi, ẹ mọ̀jọ́ ó pọ̀, kíkan mọ́mí ẹ̀ lásán ni. Ọmọ amúmi gàrí tó má ti bu gàrí sómi fún wọn, wọn náà fẹ́ mú mi gàrí, wọn á fi kọ́kọ́ fi ṣíbí ìró pọ̀, wọn wá fẹ́ ojú ẹ̀. Ọṣà yìí náà ni. Àwọn èèyàn máa jẹun, àwọn èèyàn máa ṣe kí ni, àwọn èèyàn máa jẹun. Ó fẹ́ gbọ́ ẹlòmíì tó bá sọ pé ẹ jẹ́ ká lọ kírun, ẹ jẹ́ ká lọ ṣe kíní kan kọ́nà àbí tó wá lọ báyìí, wàláì, á sọ fún yàrá lámọ̀lá pé sáré bá mi ta ìfún tó káyìn lẹ bá mi fi kún sí ẹ lẹ́dọ̀ ìfẹ̀dọ̀ náà sí àṣà wọ́n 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 á jẹun. Ìwọ tó kú ní tiẹ̀ gbé o. Nǹkan mẹ́ta yẹn ọ̀fọ̀ oníṣe. People will sleep, people will eat, and people will laugh. So trust me, live your life to please yourself. And àwọn tí wọ́n ń sunkún, tí wọ́n ń jorí mọ́lẹ̀, ìyá bàbá mi, ẹjọ́ ọjọ́ mẹ́jọ ẹ̀ wọ́n máa sọ fẹ́ ní à. Good evening, good morning, good afternoon. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káàsán tó rẹ́rìn náà, mo rí comment yín. How did they prepare for your burial? Àbí for your burial ni? Báwo ni wọ́n ṣe prepare? Tí bí wọ́n sunkún ní sí pé ikú yàtọ̀ bàbá, before you know it, wọ́n ti pèrè àwọn sí kọ́nà. Kí làwọn wá ṣe báyìí? Ẹjọ́ àdáwó a lè lọ sí odò ẹran, ẹjọ́ bóyá kára tán màálù, èmi ò lọ, ẹjọ́ dáwọ́ pọ̀ ká gbódìdí màálù, èmi mẹ́lẹ́ràn kan padà sí ibi. And during your burial, ẹni tó wá tó jẹun tí ò fún wọn lówó, wọn mọ̀. Báwo ni wọ́n ṣe rójú pé olórí ibùjẹ́ òkú bàbá mi, ó kàn jẹun nìkan kọ́ bọ̀ kò ná? Báwo ni wọ́n ṣe mọ̀? Àwọn ni wọ́n ń sunkún few days ago pé bàbá mi, àwọn ni wọ́n ń sunkún.
Yet àwọn náà máa dáwọ́ tó máa pè Saheed Òṣùpá, àwọn náà máa dáwọ́ tó máa pè Pasuma, àwọn náà máa dáwọ́ tó máa pè gbogbo eléré. Níjọ́ ọjọ́ 8 tó máa ti ń play orin ẹ, ikú tí ọkọ̀ lọ́rọ̀ ní ọkọ̀ tàríkà, ẹ ṣe ẹkú ìnáwó ẹ̀rí fi wé ẹgbà àríwé bára wa ṣe o. Ẹ ṣe, ẹ ṣe, mo dúpẹ́. Má jẹ́ kí makeup mi bàjẹ́, bá mi ṣe makeup yẹn ṣe kẹ́sì kéka. Àwọn èèyàn mi ti dé. Ẹ bá wọ́n yìí bá mi sáfù àwọn ẹgbẹ́ kinní kan, ẹgbẹ́ obìnrin rẹ ló wà ń bẹ̀ yẹn. Ẹ yẹ, how come? How come? Báwo ni wọ́n ṣe rójú tù ú? Báwo ni wọ́n ṣe ró ráyè? Thank you, God bless you. He say you are making sense. How come? Báwo ni wọ́n ṣe ráyè? Báwo ni wọ́n ṣe rójú ráyè tí wọ́n fi ṣe ohun tí wọ́n ṣe? Báwo ni wọ́n ṣe rójú ráyè? Tó bá fẹ́ parẹ́, go ahead, parẹ́. Go ahead, parẹ́. Kò nítorí pé èèyàn kan ń bú ẹ, parẹ́. Torí pé àwọn kan pé kíní kan kíní kan. That's why I say 2024, abeg, no gree for anybody. Dúró lórí ẹsẹ̀. Ohun tó bá máa ṣe tó máa please ẹni kò ṣe. Ọkọ tó bá mọ̀ pé yes, mo like bọ̀bọ̀ yìí, mo fẹ́ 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 olówó. Many of you don't ẹ̀rí àwọn actress yẹn, èyí lè máa bú wọn o. Ń tẹ́ ẹ sọ wọ́n dàlẹ́ fi ń bú wọn. Àwọn actress yẹn, àwọn ẹ̀yà bírítì, wọn fẹ́ gbélé ọkọ. Many of them fẹ́ gbélé ọkọ, but wọ́n sá fún ẹnu yín. Tí n bá lọ fẹ́ ni àwọn actress yẹn sì, mélòó ni wọn ló lè fẹ́ ọkùnrin tí ò tí ì níyàwó rí? They would rather fẹ́ single daddy or kàn gba ọkọ ẹnìkan. Àwọn máa gbọ́kọ ara wa ní. Nobody's anybody's property. Àwọn máa gbogbo àwọn máa jàgbà ni. Some men will já obìnrin gbà, some women will já ọkùnrin gbà. Nobody is anybody's property. We go já ara wa gbà lọ́wọ́ ara wa. Many of those people you call yẹ̀yẹ́ British, báwo ni wọ́n ṣe fẹ́ rọkọ̀? 24/7, látòkò kan sóko kan ni inú mọ́tò náà máa wà. Eré tó ti lọ shoot yẹn, bóyá lọ shoot láyé gúnlẹ̀, many of them ti rí bọ̀bọ̀ kan tó like bọ̀bọ̀ yìí dẹ̀ fine, wọn á jẹ́ gúnlẹ̀. Báwo la ṣe máa gbọ́ pé dídì mi actress kí wọ́n lọ kí n lọ bá? Abeg, walk up to him. Tell one of your manager to call him for you. Send ẹ ní nǹkan, bá mi ra kinní kan, ah, mo like kinní kan kinní kan. Bẹ̀rẹ̀ contact ẹ̀, fẹ́. Don't wait for ọkọ to fẹ́ you. If you are obìnrin and you don't see ọkọ to fẹ́ you, fẹ́ ọkọ. If you are obìnrin, you don't see ọkọ to fẹ́ you, please, I am begging you, I am begging you, fẹ́ ọkọ tí ò bá lówó tó ẹ, tó bá ti wò ó, tó ti wò pé tí mò ń wò yìí, nǹkan tí mo ó máa fún mi ní ìfọkàn. To me, all I want is ìfọkànbalẹ̀. Bí ìṣe dà, mo máa ń select o. Ògùn gbọ́, mo select kù. If when I was sisi, tó pé mo ti ẹgbẹ́, mo dàbí one kan tó mọ̀ mí ní sisi ọmọ mi, mo dàbí one kan ni. Because èèyàn teacher, when I was in primary school, teacher ò kí ń lè nà mí níbi tí mo gbẹ dé. Mo dàbí one kan, mo gbẹ wọ́n ní gbọ́dọ̀ bó ṣe lé. But mo di sí mo máa ń select because èèyàn tí ò da ò kí ń jẹ́ nǹkan tí ò da. Mo máa select ní nǹkan tí mo fẹ́ lélẹ̀, and if you are not pleased with it, waka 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 go front. It's not all about money. If you see ọkùnrin tó yẹ pé like, if you not come to you, tókè bá lọ bá mú ọmọ kí mo mọ lọ bọ́kẹ́ o. This is 2024, because àwọn tó ń bẹ̀rù kan máa bù ẹ̀. When you turn to 50 years nílé bàbá àti ìyá ẹ̀, tó bá ti bẹ̀rẹ̀ sí ní kọrin, "I'm married to Jesus, Satan leave me alone. I'm married to Jesus, Satan pack your load and go." You no marry to Jesus. Stop deceiving yourself. You marry to Jesus. You never marry to Jesus o. Jesus máa family tiẹ̀. Ẹ Ọlọ́run lọ́kọ kínní. Ọlọ́run is not your ọkọ. Walk up to a man torí pé o like, excuse me, bá sọ̀rọ̀, kí ni problem tó ní? Ọmọ àbú mi torí pé kò lówó, kó bù ẹ̀. Problem tí wọ́n nìyẹn. I don't know. Láti kékeré lèmi ti ní ọ̀gbá lórí, àti kínkínní tèmi lèmi mi sábà sọ pé máa ṣe kíní kan, wọ́n máa bú mi. Láti kínkínní tèmi lèmi ti ní ọ̀gbá. Ṣùgbọ́n tí mo tún wá rí ìrírí ayé dáadáa, ọ̀gbá orí mi ó wá ń ṣiṣẹ́ 24/7. Orí mi wá ń gbá, orí mi máa ń gbóná ni.
Tó bá ní wọ̀kan wọn kíní kan sọ, màá máa pè é dà pé wèrè iṣẹ́ àwọn tó ní ẹ. You like I care? I don't care. I will do what will pleases me. Ní tí mo ṣe, problem tèmi nìyẹn. Mo ti bá bá ń bọ̀, wàhálà tèmi nìyẹn. Ìwọ tó ń sọ̀rọ̀, problem tiẹ̀ nìyẹn. Now you get your mouth, wàhálà tiẹ̀ nìyẹn. Walk to a man, walk up to a man, bá sọ̀rọ̀. Yeah, I'm gonna go out of this. Welcome. Welcome. So problem tiẹ̀ nìyẹn, bá sọ̀rọ̀. Like àwọn actress yẹn sìn, most yẹn lè jẹ́ kí wọ́n lọ́kọ, wọ́n rẹ́ni tó wù wọ́n tí wọ́n lè fẹ́, ẹ̀ lè jẹ́ kí wọ́n fẹ́. Àbáláyé tí wọ́n dẹ̀ rí tí wọ́n fẹ́ bá, wọ́n tún bẹ̀ pé tí wọ́n fẹ́ àbáláyé yìí sìn, wọ́n á ní pé kinní kan, wọ́n á ní pé kinní kan. Walk up to a man, trust, bá sọ̀rọ̀. Tó bá ní girlfriend, okay, Alaba Musa, you can go. Bí tó bá ti wọ̀n ẹ́, tó dẹ̀ rí pé ẹjọ́ tó wo dáadáa, tó ti kó bí ọjọ́ kinní kan, ọ̀gbẹ́ni fẹ́ ẹ, má para ẹ̀. Ìdá ò lọ́kọ, wọ́n máa bú ẹ. Ìdá ò lọ́kọ, wọ́n máa bú ẹ. Ìdá ò ṣe nǹkan tó believe, because you will believe pé nǹkan tí mo fẹ́ ṣe, mo fẹ́ please àwọn ayé. You can never please the world, because ayé problem tẹ̀ mọ̀ ni pé àwọn olórin máa ń kọrin, ṣùgbọ́n ẹ máa wò pé orin, àgàgà àwọn olórin fújì kìíní kan, wọ́n ní ayé ò dúró, ayé kó canvas sẹ́sẹ̀, ayé ti wọ trainers, ayé ń sáré ni, ayé ó ń sáré. No matter how you try to please ayé, ayé will never dúró. Ayé is sáré ń go. Èbó ayé is sáré ń go, and you will be pleasing ayé títí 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 títí, wàá kú sójú ọ̀nà ni, because ayé ò ní dúró. Then why not pleases yourself and you wait for what ayé will say? Na ayé get him mouth o, e go talk, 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 e go tire. No evidence. God bless you. Ayé ti gbéra, ayé ò dúró. Ayé go talk, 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 ayé go tire. No evidence. Do what pleases yourself, not what pleases anybody. Be ọgbà. 2024, no gree for anybody. 2024, I say no gree for anybody. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mo ń jẹ́. I am okay. Let me just quickly say this one. Mo máa sọ fún yín pé Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mo ń jẹ́. I am the one and only Akalolu of Yorùbá land, Adáwọn ilẹ̀ Yorùbá. When I just came out online, tí mo ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe boom boom boom, bí wọ́n ṣe bóyá mo níbi 10,000 bí 20,000 followers then, and àwọn gang kan like Mewolaka, Adebuhari, the gang up and like, Yorùbáwùyí yẹn, ọmọ Adáwọn yẹn. I never heard this láti gbogbo ayé mi tí mo ti wà. I never heard somebody call me Adáwọn. Then I'm like, and any comment section báyìí, aláwọn lílọ oní tight tongue. See, if I am like you, ìwọ tó ń wò mí, ìwọ tó wà depressed pé èèyàn kan fẹ́, èèyàn kan máa bú ẹ, if I am like you, I will have left internet, right? Wàláì ṣínṣìn, wọ́n ń gbá epo gbígbóná lórí mi, ṣínṣìn agbada ni wọ́n fi ń dín ṣínṣìn mi bí. I just sit myself down. Kí ni táwọn eléyìí sọ? Aláwọn lílọ oní tight tongue. Then I change it for them. I turn it to a title. If my ṣe ṣògbà mi tiẹ̀ lè gbàgbé. Yes, Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mò ń jẹ́. I am the one and only Adáwọn of Yorùbá land. Adé Buhari ló sọ mí ládáwọn. Today, Adé Buhari kò ní lè pè mí ládáwọn mọ́, because ó pè mí ní Adáwọn láti fi suppress mi, láti fi make me belittle of myself. Then I turn it to a title, Adáwọn of Yorùbá land, aláwọn lílọ ọmọjọmọ lọ. Even she made a poster. Adé Buhari, she made a poster for me where she put Yorùbáwùyí, ṣé jàgùdà bábólè ni àbí olórí àwọn. She just do something, ó kọ̀ọ̀kan kí ni ẹ. Then I take the poster, put it on my page and give it another title. She just wasted her money. Make sure àwọn tí wọn ò nífẹ̀ẹ́, make sure you wọ́n fẹ́ frustrate ẹ, ìwọ wá ṣe débi pé effort wọn wá jẹ́ kí effort wọn kó frustrate wọn, and they will like, wèrè lélẹ́yìí o, wèrè rẹ o. Nǹkan tó máa padà sọ ẹ, let ayé pè é ní wèrè rẹ o, má dábì ẹ wèrè ni o, because I will, any effort you plan to do pé ah, kíní kan, I will just máa kàn jẹ́ kí kíní máa kàn yẹpẹrẹ ẹ̀ fún ẹni.
And you be like, wèrèrè. Ẹ wo owó tó lọ fi ṣe poster ń gbà yẹn, owó tó yẹ kó fi jẹ́, ó fi print poster, gbé picture mi sí. She just he say, mo máa tẹ̀ káàkiri gbogbo Èkó, mo máa ṣe kíní kan. You dey play, you dey wan use dey play. Ìgbà yẹn mo ti set àwọn èèyàn kalẹ̀, tó bá ti bẹ̀rẹ̀ sí ní tẹ̀ káàkiri gbogbo Èkó báyìí, I will call band, a lọ síbẹ̀. Ah, Yorùbá Wuyi for president. We go change the narrative. No gree for anybody. Anything wọ́n fi mú ẹ wálẹ̀, change the narrative for them. Change am for them. Anything wọ́n fi mú ẹ wálẹ̀, change am, turn am to gbogbo anyhow anyhow you fit. Tó bá pẹ́ skit náà lè turn ẹ̀ to skit. Tó bá pẹ́ yẹ̀yẹ́ ni, tó bá pẹ́ fẹ́ ni, they will just look like wéréré o, and they will back up. Ṣìkè náà. Yorùbáwùyí ló kọ mi, Yorùbáwùyí ni mo ń jẹ́. Ayé ò kí n kálá ṣe kúkú iṣẹ́ o, ayé ò dẹ̀ kí n bá aládàánwò ṣe. I am the one and only Akalolu of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọ ìjọmọ lọ iye olóyè tí èpè méjì Abẹni, ọmọ òṣè pààrọ̀ tí ọmọ máa pààrọ̀ Abẹni, ó máa déwájú ìjọba. Sọ fún yín pé no grief for anybody. 2024, be yourself. I love you. See you on my next show. Thank you. Bye bye.